Asalaamu aleykum warahmatulahi wabarakatuhu. Ẹ̀yin lólùfẹ́ lórí ìkànnì Sunna TV Yorùbá, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé oṣooṣù la máa mú àwọn àkòrí ọ̀rọ̀ tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí. Èyí làwọn àkòrí ọ̀rọ̀ wa lóṣù tá a wà yìí o. A ó máa ṣe àgbéyẹ̀wò nípa ìrun kíkí, bẹ̀rẹ̀ látòrí ìṣe ìmọ́tótó ká tó kírun, oríṣiríṣi ìmọ́tótó tí ń bẹ àti báwo la ṣe ń ṣe, gẹ́gẹ́ bí ká ṣe àlọ́ àlá, ká wẹ̀ jánábà. A wà fúnra wa ní àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa bá a ṣe ń kírun, oríṣiríṣi àwọn ìrun tí ń bẹ àti àwọn náfìlà, irú ìrun wo ni Ọlọ́run yóò gbà, àwọn ìrun wo ni Ọlọ́run ò ní gbà, àwọn ohun tí ń ba ìrun jẹ́, kí làwọn nǹkan tó yẹ ká ṣe tá a bá ṣàṣìṣe nínú ìrun, tá a máa fi tún àwọn àṣìṣe nìṣe níwájú Ọlọ́run. Gbogbo àwọn àlàyé wọ̀nyí lẹ́kùnrẹ́rẹ́ la ó mọ̀ fúnra wa lórí ìkànnì Sunna TV Yorùbá, ìyẹn nínú prógámù wa fún tóṣù tá a wà yìí. Àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa ìrun, àǹfààní wo ni bẹ́ẹ̀ nú ẹ̀ àtàwọn ọ̀nà tá à ń gbà ṣe é, èyí tí ó fi bá ntí ẹ̀sìn fẹ́ ní ọ̀dọ̀ wa. Ẹ mú bá wa kálọ lórí Sunna TV Yorùbá. Sunna TV, ìmọ̀lẹ̀ ẹ̀sìn Islam pọ́nbélé ni.
شكرا يا ربي، شكرا.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، وأصلي وأسلم على رحمة الله للعالمين وعلى آله وصحبه أجمعين. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba Allah, ìkẹ́ àti ọlà fún aṣáájú ẹ̀dá annabuwa Muhammad sallallahu alayhi wa sallam, àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún àwọn sọ̀hábà àti gbogbo àwọn tábìrín. Bákan náà, àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún gbogbo àwọn tábìrín tábìrín tí àwọn àfáà wa lóníranran tí wọ́n láǹfààní àti wọnú sáfù yìí. Ọlọ́run abẹ́ ọ mọ́sẹ̀ bá wa kẹ́ gbogbo àwọn tó ti wọlé lọ́nú wọn, gbogbo àwọn dáadáa dáadáa tí wọ́n ti síra, Ọlọ́run mọ́sẹ̀ ìṣàlékún dáadáa lẹ́yìn wọn. Àwọn tí wọ́n ṣẹ́kù, Ọlọ́run bá ní lọ́rẹ̀ ẹ̀mí wọn, wájà wa náà ó lè pa báwọn ẹni rẹ̀. Jama lọ́kùnrin àti lóbìnrin, lọ́mọdé àti lálàgbà, ní gbogbo agbègbè àti gbogbo orílẹ̀-èdè ibi tọ́lọ́run ti ní ká láǹfààní àti mọ wòra wa, akíra wa lókun ọlá, akíra wa lókun ọlá wípé àlàáfíà Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, orí ajẹ́ ìjẹtán rẹ̀ kí ó máa bá gbogbo wa ní gbogbo ibi tá a ti ń ríra wa wò. Atọ̀rọ̀ lọ́dọ̀ ọba Allah kó ṣe àyè yìí ní àyè tí ó máa lọ kánrin kése, tí gbogbo wa náà sì máa ráǹfààní ń bẹ̀ ní gbígbọ́ àti ní sísọ àti ní wíwò. Àtàwa yín, Ọlọ́run jẹ́ àjèrè rẹ̀ lórí ilẹ̀ alààyè níkọ̀kọ̀ sàárè ní gbangba alqiyama. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Láì dínà pẹnu ẹnu tí a ní láǹfààní láti bára wa sọ lónìí, òun náà ni ìpìlẹ̀ gbogbo ọmọ adarí hunrun àti gbogbo ẹ̀dá lórí ilẹ̀ alààyè, pàápàá jùlọ láwa tá à ń mí lòkè mí lọlẹ̀ àti gbogbo ẹ̀dá míì náà tó kún àwa abẹ̀mí. Torí ntọ́lọ́wọ́n ọba Allah tó sọ fún wa nínú Al-Qur'ani, ìwé ìmọ̀nà, ní wípé a'udhu billahi minash shaitani rrajim, waja'alna minal ma'i kulla shay'in hayy afala yu'minun. Tọ́ Ọlọ́run ọba ń sọ fún wa nínú Al-Qur'ani wípé ẹ̀yin èèyàn, omi náà látara rẹ̀ pinlẹ̀ yín, ló fi já sí pé bá a bá ń bẹ láyé, a máa nídìí omi ní múmu, a máa nídìí omi ní lílò, a máa nídìí omi ní fi séúnjẹ, ní fi wẹ̀, ní fi fọ nǹkan ní gbogbo ìran àrà tá a máa ń fomi dá. Ọlọ́run ló ti ṣe é bẹ́ẹ̀, ló sì pète bẹ́ẹ̀, ló gbé bubu bẹ́ẹ̀ kalẹ̀ fún wa wípé omi yóò jẹ́ pàtàkì kan nínú ìgbésí ayé ọmọ èèyàn àti pàápàá jùlọ àwọn ẹ̀dá Ọlọ́run ọba lórí ilẹ̀ alààyè téyí dérí àwọn ẹranko. Ọlọ́run abẹ́ ọ mọ́sẹ̀ ìṣe wá lẹ́ni tí omi náà yóò wúlò fún láyé àti ní èrè bẹ̀ àti ní kọ̀kọ̀ sáré. Èyí tá a wá fẹ́ bára wa sọ lónìí látara omi yìí, òun náà ni lílò rẹ̀ bọ́ba àlekè ọlá ti fọwọ́ sí fún wa, àti pé kí ni Islam ó gbà wá ní ìmọ̀ràn lérí ọ̀rọ̀ omi dé. Làwa mùsùlùmí àmọ́ fi dúpẹ́ láfi rí wípé ọba tó dá wa kò ṣe nǹkan kan kù láì ṣamọ̀nà wa lérí ẹ̀. Ọba tó dá wa kò fi nǹkan kan sílẹ̀ láì fẹ́ kọ́ rẹ̀ hàn wá. Àwọn àfáà wa lọ lérí ọ̀rọ̀ olómìdé yìí, wọ́n pinnu lákòjọpọ̀ ọ̀rọ̀, wọ́n jẹ́ kó yé wa wípé ìran omi tá ń lò láyé mẹ́ta náà ni gbogbo ẹ̀ pín sí. Nígbà tí wọ́n etí dí gbogbo ẹ̀ bí àṣà àwọn eléyìnbó, wọ́n wá lọ wọ́n bọ̀, wọ́n gbé yẹ̀wò lọ́tún lọ́sì, wọ́n rí i pé omi Gbogbo ìran omi táwọn ọmọ adarí hunrun lè máa lò láyé kò kọjá mẹ́ta lọ. Qasama al-fuqaha'u al-miyaha ila thalatha anwa. Alákọ̀ọ́kọ́ nú ẹ̀, ma'u tahur. Ẹlẹ́ẹ̀kejì, al-ma'u tahir. Ẹlẹ́ẹ̀kẹta, al-ma'u najis. Ìran ọ̀nà tí wọ́n pín omi sí fún wa nìní. Èyí tí ń ṣe ìpele àkọ́kọ́ mẹ́ tí ń jẹ́ al-ma'u tahur, huwa al-ma'u al-baqi ala asli khilqatihi allati khalaqahu Allahu alayha. Òun náà lomi tọ́lọ́hun ọba dá lérí bó ti dá tí ò sí nǹkan kan tó dàrú lára ẹ̀. Bá a bá gbé omi tọ́lọ́hun ọba dá, a ń láti mọ̀ báwo láti dá omi yìí mọ̀ pé omi yìí o àtọ̀dọ̀ Ọlọ́run ọba ni. Omi tí wọ́n gbà lérò ní àmọ́ mẹ́. Ẹlẹ́ẹ̀kejì, tá a bá sọ wípé omi da, omi yìí da, omi yìí da, omi yìí da, kí ni tá a fẹ́ ṣọ́ lára omi tá a fi sọ wípé omi yìí da kò da? Àwọn tá a kọ́kọ́ ṣàkíyèsí náà ni wípé kí ni dáadáa omi lẹ́yìn ìgbà tí a bá gbé omi kalẹ̀, èwo ni dáadáa rẹ̀? Kí ni tá a fẹ́ ṣọ́ lákọ́kọ́? Òun ni òórùn omi. Ẹlẹ́ẹ̀kejì, àwọ̀ rẹ̀. Ẹlẹ́kẹta, ìtọ́wò rẹ̀. Ẹ̀rí mẹ́tẹ̀ẹ̀ta yìí, àwọn ohun tá a fẹ́ máa lákìyèsí lára ìran omi nìní tá a fi mọ̀ pé omi yìí o, omi dáadáa, ẹ ṣe yún un lé ní. Ẹ̀kejì ẹ̀wẹ̀, èwo wá lomi tọ́tọ̀dọ̀ Ọlọ́run ọba wá? Ṣáà tún rà àwọn omi àgbélẹ̀rọ ni? Bẹ́ẹ̀ ni, àwọn omi ń bẹ láyé lónìí tó yẹ pé láàbí omi ni wọ́n tá a gbọ́dọ̀ dé díẹ̀, ṣùgbọ́n wọn rán wa léyìn ní. Àwọn omi tó yẹ pé omi tó dáa àtọ̀dọ̀ Ọlọ́run ọba wá tí Ìsìláàmù júwe ẹ̀ fún wa, táwọn àáfàá ṣàlàyé fún wa lérí ẹ̀. Alákọ̀ọ́kọ́, wọ́n jẹ́ ká mọ̀ wípé omi tó wá láti sánmà, ma'ul bahar, ma'ul matar, omi tí ń dà láti sánmà, ma'ul bahar, omi odò, ó jẹ́ méjì, ma'ul anhar, àwọn akérèmọdò, láwọn odò tá a mọ́ sábà rí láwọn gbèríko ni. Gbogbo àwọn tó bá mẹ ní gbèríko tọ́nà òjì sí gbèríko á ti mọ̀rú àwọn odò tá à ń wí wọ̀nyí, kò di mẹ́ta. Wa kadhalika ma'ul uyun, àwọn omi ìṣẹ̀lẹ̀rú, ó di mẹ́rin. Bẹ́ẹ̀ náà làwọn omi ma'ul àbá, àwọn omi tá à ń pè ní àbár yìí, òun náà làwọn omi tó yẹ pé èèyàn lọ wà á, yálà àṣà tó ni àbí wàhálà kan la ṣe ká tó lọ kàn bí ẹni ń gbẹ́ kànga, bíìr kànga, gbogbo àwọn omi tó jọ bẹ́ẹ̀ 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 táwọn pé èèyàn ní wàhánà ká tó lọ kàn án, gbogbo orú àwọn omi wọn ni á lọ kàn án ní jìdòjìdò ń bi tọ́lọ́wọ́n bá fààyè rẹ̀ sí pé kó máa gbà lọ́hùn. Gbogbo àwọn omi wọn ni omi àtọ̀dọ̀ Ọlọ́run ọba wa ni wọ́n. Kò dàrú, nǹkan kan ò dàrú. Ká tó lè wá sọ wípé ó dàrú, ó dìgbà tá a bá ṣàkíyèsí ọ̀kan lára àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tá a kà fúnra wa yìí, bíi òórùn rẹ̀, ìtọ́wò rẹ̀ àti kọ́lọ̀ rẹ̀. Tọ̀, ẹ wá rá àwọn omi tá a kà á lẹ̀ yìí, kí ni ìdájọ́ wọn ní gbogbo oníranran omi tá a kà nísìn? Báwo la ti lè lò? Ǹjẹ́ ó tọ́ fún wa láti lò àbí kò tọ́ fún wa? Àwọn omi yìí tá a kà á lẹ̀ yìí, kò séyìí tó burú nínú gbogbo àwọn omi nì, gbogbo ẹ̀ lómi dáadáa lópin ìgbà tó ti já sí pé Ọlọ́run ọba àlékè ọlá ńlọ́dá wọn, àtọ̀dọ̀ rẹ̀ ló sì ń wá. À ń bọ̀ nú ẹ̀rí lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bákan náà à ń bọ̀ nú ẹ̀rí nínú Alukur'ani, ìwé ìmọ̀nà. Ìdájọ́ àwọn omi yìí, annahu yahillu bihi izalatu najasa, ó lẹ́tọ̀ọ́ fún wa ká fi àwọn omi yìí fi yọ ẹ̀gbin kó lára kalbaul wadam, kama yahillu alwudu'u bihi li raf'i alhadath al-asghar Wàyẹ̀síhù al-igtisalu bihi li raf'i al-hadath al-akbar, gẹ́gẹ́ bó ti tọ́ fún wa láti fi àwọn omi ìnìgbé ṣàfọ̀mọ́ ẹ̀gbin kéékèèké kò lára bí ìtọ̀ àbí ìgbọ̀nsẹ̀ àtàwọn tọ́jọ́ bẹ́ẹ̀ lọ láwọn ẹ̀gbin kéékèèké, bẹ́ẹ̀ náà lọ́tọ̀ fún wa láti fi àwọn omi yìí ṣàgbékúrò ara níbi àwọn ẹ̀gbin ńláńlá. Àwọn làwọn ẹ̀gbin ńláńlá? Bíi ẹ̀jẹ̀ bímọ ni àti hélà ni àtàwọn tó tó fara jọ bẹ́ẹ̀ lọ, àti ìwẹ̀ jánábà àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Irú àwọn ìmọ́tótó wọ̀nyí, àwọn omi tá a kà á lẹ̀ wọ̀nyí, kò séyìí tí ọ̀tọ̀ láti fi ṣàyè àfọ̀mọ́ gbogbo orú àwọn nǹkan wọn ni. Ṣẹ́ẹ̀sì mà nínú Islam, ẹ̀sìn wa tá à ń mẹ́nu èyí, èèyàn ò ní gbé ọ̀rọ̀ kan kalẹ̀ àfi kó rí ẹ̀rí fún ọ̀rọ̀ ni nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àbí kó rí ẹ̀rí fún nínú Al-Qur'an tọ́lọ́run bá fi ṣe ìwé ìmọ̀nà fún wa. Wal adilla ala taharati hadha an-naw' min al-ma', nínú àwọn ẹ̀rí tó júwe fún wa níbi mímọ́ àwọn omi yìí tó yẹ pé omi tọ́tọ́tọ́ mọ́ ni tí ò sí dọ̀tí mẹ́, wa tathirihi li ghayrihi, àti pómi tọ́tọ́ ni tá a lè fi ṣèmọ́tótó omi kan ni ọmọ fún rẹ̀, a ń láti rí ẹ̀rí fún tó júwe fún wa wípé omi yìí o, omi òjò tí ń wá láti sánmọ̀, omi tó mọ́ ni. Omi odò tí ń ṣàn láwọn odò ńláńlá, omi tó mọ́ ni. Àwọn odò kéékèèké, omi tó mọ́ ni. Omi ìṣẹ́lẹ̀rú, omi tó mọ́ ni. Omi kànga, àwọn kànga tá à ń gbẹ́, àwọn ṣàtò, omi tó mọ́ ni gbogbo wọn. A ń láti rí ẹ̀rí fún wọn wípé àwọn omi yìí, omi tó mọ́ ni wọ́n, tó lẹ́tọ̀ọ́ ni wọ́n. A sì tún rí ẹ̀rí fún wọn níbi wípé a lè rí wọn lò fi ṣàfọ̀mọ́ nǹkan. Gbà tá a bá ti lómi mọ́, a jẹ́ pé mímọ́ rẹ̀ ní ti sọ ọ́ di tó wúlò fún wa láti lò. Mímọ́ rẹ̀ ó ti sọ ọ́ di tó wúlò fún wa láti fi ṣàlùwàlá. Mímọ́ rẹ̀ ó ti sọ ọ́ di tó wúlò fún wa, ó lẹ́tọ̀ọ́ fún wa láti lè fi ṣe nǹkan jẹ. Al-Qur'an, ìwé ọ̀nà mà, Ọlọ́run ọba àlekẹ́ ọlá ń sọ fún wa nínú Súratu Al-Anfal àyà ẹlẹ́kẹ̀kànlá. Ọlọ́run sọ fún wa wípé a'udhu billahi minash shaitani rrajim wa yunazzilu alaykum minas samaa'i ma'an liyutahhirakum bihi wa yudhhiba ankum rijza shaitan. Ọlọ́run ọba ń sọ fún wa wípé omi tí ń wá láti sánmọ̀ tìbí kan wá, àwa Ọlọ́run náà là ń rọ omi ìnìkalẹ̀ fún yín. À ń rọ omi ìnìkalẹ̀ yàtọ̀ sọ́nìrànràn ìwúlò omi ìnì nínú ìgbésí ayé ọmọ èèyàn àti lórí ilẹ̀. Èyí tọ́lọ́run dojú ẹ̀kọ́ láàyè yìí nítorí pé kì í ṣe ká fi ṣe mọ́tótó nìkan, kì í sì ó sì ní n tó bí àyà yìí, àmọ́ ká mọ́ yà. Ó ní n tó bí, ó ní n tí wọ́n ń bá bọ̀, ó sì lọ́rọ̀ tọ́lọ́run ọba ń sọ ọ́ bọ̀ wá. Ṣùgbọ́n tá a fẹ́ lò nínú àyà yìí ni wípé Ọlọ́run lòun lòun ń sọ òjò kalẹ̀, omi tí ń wá láti sánmọ̀, òun ní láti lè máa fi ṣàfọ̀mọ́, àfọ̀ nǹkan ni, àwẹ̀ ni, àgbé ẹ̀gbin kó lára ni, ẹ̀gbin kéékèèké ni, àbáwọn ẹ̀gbin ńláńlá, gbogbo orú àwọn nǹkan wọ̀nyí Ọlọ́run ló mi ní èmi mọ̀ sọ láti sánmọ̀ láti lè máa fi ṣe àwọn ìmọ́tótó wọn ni. Ẹ̀rí alákọ̀ọ́kọ́ nìní tí ń jẹ́ ká mọ̀ wípé omi òjò omi tó wúlò ni. Omi òjò kò sára tá a lè fi dá ní nǹkan rẹ̀, a lè fi wẹ̀, a lè fi séúnjẹ, a lè fi ṣàlùwàlá, a lè fi kírun, a lè fi gbé ẹ̀gbin kò lára. Ẹ̀rọ wá rí aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, arínú ọ̀rọ̀ tiẹ̀ náà nígbà tó kan nú àwọn sọ̀hábà ń béèrè lọ́dọ̀ ẹ̀. Sa'ala nabiyyu sallallahu alayhi wa sallam faqal ya Rasulallah inna narkab al-bahr wa nahmilu ma'ana al-qalil min al-ma' fa in tawadda'na bihi atishna afanatawadda'u bima'il bahr. Wọ́n béèrè bẹ́ẹ̀ lọ́dọ̀ ànábì wípé à ń gbérí omi odò, àwọn odò tó yẹ pé a lè gbérí rẹ̀ kó ní letò kan bọ́ sí letò míì, à ń gbérí rẹ̀, a fi máa ń lọ, a fi máa ń rìnrìn àjò. Sọ̀hábà yìí ní ń béèrè lọ́dọ̀ ànábì Muhammad bẹ́ẹ̀. A sì máa ń mú omi dání níwọ̀nba, ṣùgbọ́n omi tá a bá mú dání yìí, tó bá ti lè bẹ̀rẹ̀ sí ní mú òǹgbẹ, tó òǹgbẹ bá ń gbẹ wá, tá a ti lè mú omi yìí bí èké ní èkejì, omi ní ọ̀tàn. Ọba tásìkò tá a kírun, a tún mọ ronú báwo láti rómi. Ìrẹ́ aṣáájú ẹ̀dá, omi odò tá à ń gbérí rẹ̀ ń kọ́, Ǹjẹ́ a lè fọ̀hún náà ṣàlùwàlá? A lè bùn mẹ́, ǹjẹ́ ká fi ṣàlùwàlá? Faqala nabiyyu sallallahu alayhi wa sallam, huwa tahuru ma'uhu. Anabi wa ń sọ wípé omi odò òní náà gangan, omi tó mọ́ ni fún yín, omi tẹ́ ẹ lẹ́tọ̀ọ́ àti lò ní, ẹ lè fi ṣàlùwàlá. So hadith yìí ó gbé àwọn odò wọlé lẹ́yìn ìgbà tálùkùránì júwe fún wa wípé omi tí ń wá láti sánmọ̀ lómi òjò, omi tọ́tọ́ ni. A jẹ́ wípé omi òjò omi tó mọ́ ni. Omi òjò omi tó mọ́ tá a lè fi ṣàlùwàlá, tá a lè fi fọ ẹ̀gbin, tá a sì lè fi ṣe gbogbo nǹkan ni. Omi odò láwọn odò gbèríko, láwọn odò tí ì ṣe omi adágún, tòró yàtọ̀ síra wọn. Omi adágún kọ́ là ń wí. Gbogbo omi tó bá ti jẹ́ mi odò yóò lójú ṣàn tí yóò máa lọ, kò ní dúró lójú kan náà. Èyí tí bá mẹ́ńbì kan yóò sún kó omi ọ̀wà, yóò sì máa kúrò níbi títí ń ṣẹ́bọ̀. Àtàwọn odò ńláńlá, gbogbo orú àwọn omi wọn ni omi tó lẹ́tọ̀ọ́ ní lílò ni. Ànábì wa ń ṣàlàyé fún sọ̀hábà yìí wípé omi tá a lè lò ní, tá a lè fi ṣàlùwàlá ni, torí pé omi tó mọ́ kànga fúnra ara rẹ̀ ni. Kí ló fà á tán fi pè é lómi tó mọ́? Ọlá wípé kò sí nǹkan kan tó dàpọ̀ mọ́ tó sọ ọ́ dà yìí dà. Lára àwọn nǹkan mẹ́ta tá a wá la máa ń ṣọ́ lára omi tá a fi mọ̀ ń pomi dáadáa leléyìí, ọ̀kan ò sọnù ńbẹ̀, ọ̀kan ò dàrú ńbẹ̀, ọ̀kan ò bàjẹ́ ńbẹ̀. Kí làwọn mẹ́tẹ̀ẹ̀ta náà ká tún ra wa létí? Òun náà lòórùn omi òjò nísìnyí, kó wá wa náà mọ̀ bí ti mọ̀ rí lẹ́nu, tó yẹ pé tán bá tẹ̀ díjú, bọ́n bá gbómi òjò fún yàn, tá a bá gbé sẹ́nu láàkan náà láti mọ̀ mọ́ á omi òjò leléyìí o. Bẹ́ẹ̀ náà sì ni a dá òórùn rẹ̀ mọ̀, a sì dá àwòrán rẹ̀ mọ̀. Nínú òórùn àti bó ti rí lẹ́nu àtàwòrán rẹ̀, tọkàn ò bá ti yí dà mẹ́, a jẹ́ wípé omi yìí kù lérí ìṣesí dáadáa tọ́ba àlékè ọlá fi sọ ọ́ kalẹ̀, a lè lò ó. Ẹlẹ́ẹ̀kejì, àwọn omi odò, omi tá a lè lò làwọn náà. Ẹ̀kẹ́ẹ̀tẹ́ ẹ̀wẹ̀ náà làwọn fọ̀ráàjì táwọn wà ní àti kànga àtàwọn ìṣẹ̀lẹ̀rú míì tó yẹ pé òun ó kàn ṣẹ́yọ láti ilẹ̀ ọmọ káàkiri, ọ̀fẹ́ lè mọ́ sí orílẹ̀-èdè kan tá à ní bá omi ìṣẹ̀lẹ̀rú. Àwọn míì sọ tí wọ́n di nǹkan míì, ṣùgbọ́n èyí nǹkan la bá wá ọ̀rọ̀ ọmọ kan láwọn ọjọ́ míì. Tọ́ gbogbo àwọn omi yìí tí ò bá ti sí nǹkan kan tó kọlù wọ́n bẹ́ẹ̀, kí ni ìdájọ́ wọn ní lílò? Ǹjẹ́ a lè lò wọ́n lópin ìgbà tó ti jẹ́ pé kò sí ní tó dàpọ̀ mọ́ wọn, wọn à dàpọ̀ mọ́ nǹkan kan ò sì dàpọ̀ mọ́ wọn? Àwọn omi yìí ti lẹ́tọ̀ọ́ fún wa láti lò látara mímọ́ wọn tí wọ́n mọ́ àti látara ìmọ̀ abẹ lórí ìṣesí tọ́ba Allah tó fi dá wọn sí, tí ì ṣe ń pè nǹkan míì ti wọ̀, kò sí nǹkan tó jẹ́ èèwọ̀ kan léèwọ̀ tó wọnú ẹ̀, kò sì sí nǹkan tó jẹ́ ẹ̀gbin, nítorí pé omi tó dáa tó mọ́ ó lè dìbàjẹ́ látara ẹ̀gbin. Omi tó mọ́ tá a fi ń fọ ẹ̀gbin kó lára, tẹ́gbin bá dà sínú òun náà domi tí ọ̀dà mọ́ nìní. Àwọn omi nìbó ti mọ́ tóní tí a gbé tá a fi fọ ìgbọ̀nsẹ̀ kó lára, àbí lára aṣọ, àbí láàyè kan, gbogbo ohun tá a fi omi dáadáa nínú àwọn omi tá a kà wọ́n, tá a kà lẹ̀ wọ̀nyí fi fọ̀, gbogbo àwọn nǹkan ni yóò di mímọ́ tá a bá fi fọ àwọn ẹ̀gbin ni. Ṣùgbọ́n àwọn ẹ̀gbin tá a fọ̀ kó lára aṣọ ni, ara ni, àbáàyè kan ni, tó bá yẹ pé ó dà sínú omi ni, gbogbo àwọn omi ni ti tún dìbàjẹ́. Yálà a pọnmi sínú agolo kan nìtọ́ dà sínú ẹ̀, àbá a pọnmi sínú ke kan nìgbọ̀nsẹ̀ ọmọ dà sí, àbí gbọ̀nsẹ̀ àgbà bọ́ sí, àbí báyìí ó wù ó lè jẹ́, ẹ feríjì mi pípọ̀ jù. Gbogbo orú àwọn nǹkan wọn ni omi ní ti domi tí ọ̀dà mọ́, kò wúlò mọ́, kò ṣeé fi ṣẹ̀sìn mọ́. Pàápàá jùlọ gbogbo ohun tá a sì ń rò lẹ́jọ́ fún wa yìí, ibi ẹ̀sìn náà là ń bọ̀, ká lè fi mọ ohun tó tọ́nú omi tá a fi ṣàlùwàlá, àtèyí tó tọ́nú omi tá a fi wẹ̀ já nọ́mbà, àtèyí tó tọ́nú omi tá a fi wẹ̀wẹ̀ bímọ. Ká má fojú rí náà omi kan pé ẹ mélòó ṣebí tọ̀ náà la kúkú fẹ́ fòfò kọ́ lára tẹ́lẹ̀ rí, kò bá nǹkan kan jẹ́ rárá o. Tó bá ti ń di bí pé ẹ̀gbin ara wa ń bọ́ sínú omi tá a fẹ́ fi wẹ̀, ẹni ó pọnmi kalẹ̀ sínú sóò tó fẹ́ tọ̀ nísì tí ó bẹ̀rẹ̀ fi tọ̀, tó yẹ pé ìtọ̀ tí ń tọ̀ ní tó ń padà sínú omi tó wà nù só, omi tó gbé kalẹ̀ gẹ́gẹ́ ti bàjẹ́. Tọ̀ láláì ní dìnà pẹ́nu, ìta fẹ́ jẹ́ ká múnú ìpele alákọ̀ọ́kọ́ yìí, òun ni wípé Omi tọ́mọ́ làwọn omi tá a kà á lẹ̀. Kó sì tó di bí pé àsọ ń pomi nǹkan bàjẹ́, á ṣàkíyèsí nǹkan mẹ́ta. Nínú àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí, á rí wípọ́ kan ò tí ì kó lérí ṣe sí ẹ̀. Kí làwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún? Òun náà nìtọ́wò rẹ̀ kò yàtọ̀ lérí ahọ́n, òórùn rẹ̀ ò sì yàtọ̀, bẹ́ẹ̀ náà làwòrán ẹ̀ kò yàtọ̀. Ìpele alákọ̀ọ́kọ́ nìyí. Ẹ wá rí ìpele ẹlẹ́kejì, alma'u tahir wa huwa alma'u alladhi istu'mila fi wudu'in aw ghuslin. Òun náà lomi tó yẹ pé a máa ń lò ó fi ṣàlùwàlá, a sì máa ń lò ó fi wẹ̀. Wa kadhalika alma'u alladhi khalatahu tahir. Bẹ́ẹ̀ náà sì ni omi tó yẹ pé nǹkan tọ́tọ́ tó dáa tí ì ṣe nǹkan èèwọ̀ ó dàrú mà. Ká gbọ́ àlàyé láàrin ní dáadáa. Ìpele kejì, omi lòun náà tó jómi tó dáa, ṣùgbọ́n tí ń bẹ pẹ̀lú tiẹ̀ ni wípé bó ti dáa tóòní náà, ìntọ́tọ́ ti wọnú ẹ̀, kì í ṣe nǹkan èèwọ̀ ló wọnú ẹ̀. Ká mú àpèjúwe wá. Ọsàn múmu kì í ṣe wọ̀, ọsàn rombo kì í ṣe wọ̀. Ká gbé agbómi kalẹ̀, lọ́sàn rombo dà sínú omi nì, àbí a fún ọsàn múmu sínú ẹ̀, àbí ká tẹ̀ wá gbé lọ bí àpèjúwe táwọn àáfàá mú wá bíi ṣáì, àbí Lipton, àbí Top Cafe, àbáwọn oníranran nǹkan ni tá a máa ń lò tó yẹ pé nǹkan ẹ̀tọ́ ni a lè jẹ́, kì í ṣe ìwọ̀, kò sínú àwọn muharramat. Ó wá bọ́ sínú omi, omi ni kò tí ì kó ní dáadáa dáadáa náà ni ó máa jẹ́, ṣùgbọ́n ó ti tún láàlà yàtọ̀ síta kọ́kọ́, ti níhun tá a lè fi ṣe, ó ti níhun tá a lè fi ṣe mọ́, nítorí pé kí ni àwòrán ẹ̀ ti yàtọ̀, adùn ẹ̀ ti yàtọ̀, òórùn ẹ̀ sì ti yàtọ̀. Lápèjúwe, omi ṣáì, omi tíì, omi ọsàn wẹ́wẹ́ tó yẹ pé omi la mélange pẹ̀lú ẹ̀, kì í ṣe kìkìdá ọsàn nìkan, omi la dà sí, kì í ṣe ń pomi ta omi ọsàn tá a dà sí ni kò bomi náà jẹ́, kò sọ omi yẹn de èèwọ̀, kò sọ ọ́ di haram fún wa, ṣùgbọ́n omi ni ó ti láàlà ń tó lè ṣe. Nínú àwọn tó mi ni ò gbọ́dọ̀ ṣe mọ́ ni wípé kò gbọ́dọ̀ tó fọ nǹkan mọ́. Tahirun li nafsihi lakinnahu ghayru mutahirin li ghayrihi. Ó ń mẹ ní dáadáa, ṣùgbọ́n kò lè fi, a lè fi fọ nǹkan mọ́. Omi ní kù ní dáadáa, a lè fi fọ nǹkan mọ́, a sì lè fi ṣàtúnṣe nǹkan kan mọ́, ju wípé ẹnu tá a ti torí ẹ̀ da ọsàn sí, àbí ẹnu tá a ti torí ẹ̀ da ṣáì sí ká fi ṣe nǹkan náà lọ́ba bùṣe. Àmọ́ ẹ dà á pọ̀ mọ́ omi míì ká fi fọṣọ, àbẹ́ ẹ da omi ẹ bomi fi kún ká fi là á ká fi ṣàlùwàlá, kò sì gbọ́dọ̀ kán sínú omi àlàlá pa, kò gbọ́dọ̀ kán sínú omi ìwẹ̀, kò gbọ́dọ̀ dà sínú omi ìwẹ̀ tá a fẹ́ fi wẹ̀ jánámbà, kò gbọ́dọ̀ dà sínú omi tá a lò fún nǹkan míì, ṣùgbọ́n kò bá a jẹ́ lórúkọ ẹ̀ tí ń jẹ́ lómi. Yóò bàjẹ́ lómi, òun náà lómi tó yẹ pé ghayyara ismahu aw ba'da awsafihi, òun lómi tó yẹ pé ọ̀kan nú àwọn ìròyìn rẹ̀ ó ti yídà nínú àwọn tá a mọ̀ọ́mọ̀. Lápèjúwe, kàláónihi aw ta'mihi aw ra'ihatihi, gbogbo orú àwọn nǹkan wọn ni ó ti di ń tá a gbọ́dọ̀ tún sọ pé a tún fẹ́ fi fọ nǹkan mọ́. Yóò wá wúlò fún wa, yóò kàn wúlò fún wa fún mímu nìkan, àbí bí ewé, bí àgbo tá a máa ń ṣe ní tá a dami sínú ẹ̀ tá a fi ṣe é, àtàwọn bẹ́ẹ̀ lọ tó farajọ bẹ́ẹ̀. Yóò máa jẹ́ omi tó mọ́, ṣùgbọ́n kò tún lè ṣàfọ̀mọ́ nǹkan míì mọ́. Nítorí kí ni ó fi lè ṣàfọ̀mọ́ nǹkan míì? Ó ti kó lérí àwòrán tó wà tọ́lọ́run fi dá, ó ti di tí nǹkan míì ti yí àwòrán ẹ̀ padà, ó ti tún dàbá míì mọ́ra lọ́wọ́. Nítorí ìdí eléyìí la lè fi lò ó mọ́ fún nǹkan míì. Tọ́rọ̀ bá dà bẹ́ẹ̀, àwọn àfáà ní kí ni ìdájọ́ irú omi bẹ́ẹ̀? Lápèjúwe, annahu faqada sifatan wahida min sifatayil ma at-tahur wa hiya sifatun tathhiri li ghayrihi. Ó ti pàdánù ọ̀kan nínú àwọn Ìròyìn tá a fi lè ròyìn omi tó mọ́. Kí ni ìròyìn tá a fi lè ròyìn omi tó mọ́? Inú ìròyìn omi tó mọ́ ni wípé ó ti mọ́ fún rẹ̀, mímọ́ ni, a sì tún lè fi ṣàfọ̀mọ́ nǹkan míì. Èyí nísìn ọmọ, àmọ́ a lè fi ṣàfọ̀mọ́ nǹkan míì mọ́, ó di méjì. Ó mọ́, ṣùgbọ́n a lè tún fi ṣàfọ̀mọ́ nǹkan míì mọ́. Bá a ti lè fi ṣàfọ̀mọ́ nǹkan míì náà ni, a sì tún lè fi ṣàlùwàlá, a sì tún lè fi wẹ̀ jánámbà, a sì lè fi fọṣọ. Àwọn nǹkan tó jọ bẹ́ẹ̀ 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 lọ tó yẹ pé tó bá dà sínú omi máa ń yí i láwòrán dà, í máa ń yí i lójú padà, tí ò ní fún un lójú ẹ̀ tá a ti mọ̀ mọ́ tẹ́lẹ̀ mọ́, kò ní fún lóòórùn rẹ̀ tá a ti dá mọ̀ mọ́, kò ní fún ní adùn rẹ̀ tá a ti mọ̀ mọ́. Tó bá ti di wípé gbogbo àwọn nǹkan ní yídà, ó ti yóò máa jẹ́ ma'un tahir, omi tó mọ́ ni, láàkìn kò tún lè ṣàfọ̀mọ́ nǹkan míì, kò wúlò fún nǹkan míì, pàápàá jùlọ níbi ìbádà, kò wúlò fún nǹkan míì mọ́. Ṣùgbọ́n a lè mú, a sì lè fi ṣe nǹkan tí a ti torí ẹ̀ tá a fi yídà, yálà a yídà fúnra wa ni àbí ó yídà fún rẹ̀. Wọ́n á ní irú àwọn omi wọn ni nínú àwọn nǹkan tó wúlò fún, fala yajuzu an tuzala bihi najasa, a lè fi ṣàfọ̀mọ́ ẹ̀gbin kò lára, kalbaul awi dam, kama la yajuzu alwudu bihi li raf'i alhadath al-asghar, wala yajuzu al-igtisal bihi min aljanaba aw haid aw nifas. Bó ti já sí pé a lè fi ṣàfọ̀mọ́, a lè fi ṣàfọ̀mọ́ àwọn ẹ̀gbin kékèké, a lè fi fọ̀tọ̀, a lè fi fọ̀gbọ̀nsẹ̀, bẹ́ẹ̀ náà la lè fi ṣàfọ̀mọ́ àwọn nǹkan ẹ̀gbin ńláńlá pa, bí ẹ̀jẹ̀ bímọ ni, nǹkan oṣù ni, àtàwọn àti jánábà ni, àtàwọn nǹkan tó jọ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀, kò wúlò láti fi ṣàfọ̀mọ́ àwọn nǹkan wọ̀nyí, kò pé kó má wà lérí bọ́lọ́hun ti pé. Wàyẹ́bùkọ̀ hadha an-naw'u minal ma' tahiran fi dhatihi, yóò máa bẹ lórí omi tó mọ́ fún rẹ̀, kò kàn ní wúlò fún nǹkan míì ni. Fayajuzu istimalihi litabarrud, ihun tó lè wúlò fún náà ni bóyá ká fi fọlẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́, òtútù wa lágbára jù, kákan dá sára ká fi ṣinra. Kì í ṣe ń pé a fẹ́ fi fọ ẹ̀gbin, àfomiṣara nítorí pé ooru mú mi lápọ̀jù, ooru pọ̀, mo wá fẹ́ dami sára kí n fi ṣinra. Ọ̀tọ̀ yàtọ̀ sí pé ẹ̀gbin ń bẹ lára mi tí mo dára àti fọ́, àbí yàtọ̀ sí pé mo dára jánábà, àbí yàtọ̀ sí pé mo gbọ̀nsẹ̀, àbí yàtọ̀ sí pé mo tọ̀, mo fẹ́ ṣe ìmọ́tótó. Àwọn omi ni ò wúlò fún nǹkan nìmọ́, ṣùgbọ́n a lè fi ṣinra, a lè fi ṣinra. Lẹ́yìn pé a tún lè fi ṣinra, a lè fi fọwọ́ nù. Àwo li ghusli al-yadayni ba'da al-akl. Bákan náà li tanzifi al-ardiyya ardiyyatil bayt. Bákan náà a lè fi fọ lẹ́lẹ̀, àwọn tá a lè lo wa nahwu dhalik, àtàwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tá a lè lo irú àwọn omi wọn ní fún. Tó bá ti ń wá ń kọjá irú àwọn nǹkan wọ̀nyí, kò tún ṣe omi tí a lè lò fún mọ́. Ní àgbọ́yé ní yéké, omi tó bá ti jẹ́ omi tó mọ́, a lè fi wẹ̀, a lè mú, a lè fi ṣàlùwàlá, a lè fi ṣèjọ́sìn, a lè fi ṣe, lópin ìgbà tí nǹkan ẹ̀gbin kan ò bá ti wọnú ẹ̀. Lópin ìgbà tí nǹkan ẹ̀gbin kan kò bá ti wọnú ẹ̀, tó ń bẹ lérí mímọ́ bọ́lá wọn bá ti da, tí ń bẹ lérí mímọ́ tá a mọ̀ mọ́, tí ò tí ì di wọ̀ndọ̀rùkù, kò tí ì kó sínú kankan. Gbogbo orú omi wo ló wá wọnú irú ìran omi bẹ́ẹ̀ tá a lè lò? Òun náà lomi òjò, omi ìṣẹ̀lẹ̀rú, omi àwọn odò kékèké tí ń ṣàn, yàtọ̀ sómi adágún. Mo wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan, ká mọ̀ pé omi adágún ṣe bómi omi odò, omi adágún yìí ṣomi odò. Omi tá a sì ń pè ládágún, tí Yorùbá ń pè ládágún, òun náà lomi tó ti gbá wá ti gbòòrò wá, tó kà á rogún sójú kan náà, tí ò sì ríbi ṣàn lọ mọ́. Ó lè ní ààyè tí omi ó ṣàn gbà fi wá wọnú ẹ̀, ṣùgbọ́n ẹ̀ ní ráàyè tómi ó ṣàn gbà kúrò nínú ẹ̀ fi lọ. Lópin ìgbà tí ò bá ti rí ààyè tómi ń ṣàn lọ nì, yóò máa kún fèérí, yóò máa kún fún pàǹtí, yóò máa kún fún ìdọ̀tí. Irú omi bẹ́ẹ̀ kò wọnú odò, kò sínú àwòrán odò, kò sì sínú àwọn omi tá a lè máa pè lódò. Gbogbo omi tí Ìsìlámù júwe fún wa tó ń jẹ́ omi odò tá.
Tá a fi mọ̀ wípé omi yìí omi dáadáa ni tó sì wúlò, a ń láti rí wípé omi ni ò dúró lójú kan náà, ń lọ ń bọ̀, bí ti ń lọ lòmíì ń wá, bí ti ń lọ bẹ́ẹ̀ bá tẹ̀ ẹ̀dá pàǹtí síbẹ̀ lónìí, kó tó dọ̀la èyí tí mẹ́mẹ́ lónìí lásìkò tẹ̀ ẹ̀dá pàǹtí sí yóò ti kó pàǹtí ní lọ, òmíì ni ó tún padà wá síbẹ̀. Kò ní jẹ́ omi adágún. Gbogbo ìran omi adágún ni ọ̀tọ̀ lọ̀rọ̀ tiwọn, kò wúlò fún kankan. Látara dídágún tó dágún tí gbogbo pàǹtí ń kún orí ẹ̀ tí ò rí bí gbé lọ, tómi sì ń wá bẹ̀, téyì tí sì mẹ́mẹ́ ọ̀ lọ, àfi tílẹ̀ ó bá gbé mu. Irú àwọn omi bẹ́ẹ̀ kọ́ èyí tí Islam kà fún wa láwọn ìran omi lẹ́yìn òjò tí ó rọ̀ láti sánmà, lẹ́yìn náà àwọn odò ńláńlá, lẹ́yìn náà àwọn kérémodò, lẹ́yìn náà àwọn kànga, àwọn ṣàtó, àwọn omi tó ipá wa náà la wà á fúnra wa, lẹ́yìn náà ìṣẹ̀lẹ̀rú, àwọn omi tó kàn déédéé ṣẹ́ nílẹ̀. Gbogbo ìran omi nì la lè fi ṣèjọ́sìn, la lè fi fọ ẹ̀gbin kó lára, la sì lè fi wẹ̀, la lè fi ṣe gbogbo ohun téèyàn máa ń fomi ṣe tọ́lọ́wọ́n bá ti torí ẹ̀ tó ń sọ fún wa nú Alukurani wípé ẹ̀yin èèyàn ẹ lè máa jẹ́ èèyàn torí wípé látara omi náà la fi dá yín. Omi ẹ nídìí omi, ẹ sì ní tẹ́ ẹ fẹ́ máa fomi fi ṣe lójoojúmọ́. Káwa náà wo níbi tílẹ̀ gbé mọ́dé lónìí. A ti fomi wẹ̀, gbogbo àwa mùsùlùmí, lẹ́yìn pa fomi wẹ̀ bùṣe, a ti fi ṣàlùwàlá, lẹ́yìn pé a fi ṣàlùwàlá, ẹni tó fi mu tíì ti fi mu tíì, ẹni tó fi mu ewé fi mu ewé. Oníranran ẹni tó sọ pé tútù ló wù mí, ẹni tó ní ẹ̀tẹ̀ àsìkò yìí tútù náà pọ̀ ju, ẹ jẹ́ kí n mu gbígbóná. Gbogbo orú àwọn nǹkan wọn ni la lè fi irú àwọn omi yìí ṣe lópin ìgbà tí n tí máa ń bà á jẹ́ kan ọ̀bá ti wọnú ẹ̀. Kí làwọn nǹkan tí máa ń ba omi jẹ́ láwọn omi tá a kà yìí? Kí ni ohun tó lè wọnú ẹ̀ tí òfin ní wúlò fún wa mọ́? Ààrẹ náà làwọn tá a máa ń fomi fọ̀ kó lára. Bí ìtọ̀ bá kan sínú omi, bá a ti kà á tó wípé wọ́n dá a tó tá a lè fi fọ ẹ̀gbin, tá a lè fi ṣe nǹkan yìí, bá a bá pọ́n sínú agolo kan, tá a pọ́n sínú só àbí a pọ́n sínú korobá kan, tí ìtọ̀ bá ti lè bọ́ sínú ẹ̀, ó ti bàjẹ́. Èyí tí ń mẹ láàyè kan náà ní ti bàjẹ́. Ìgbọ̀nsẹ̀ bá wọnú ẹ̀, ó ti bàjẹ́. Nǹkan òkú ńbete kan bá wọnú ẹ̀, ó ti bàjẹ́. Àgàgà ìtọ̀ bá wọnú ẹ̀, àmà nǹkan òkú ńbete kú sí àárí títí ẹnìkan fi yọkọ̀, àmọ́ àwa rí wípé àwòrán ẹ̀ ti yí dà, òórùn ẹ̀ ti gbòde, ìtọ́wò rẹ̀ ọjọ́ tómi mọ́ lẹ́nu, ó ti kó lómi dáadáa nìní, ó ti di ntá tún rìn síwájú, ká gbé yín dànù, ká lọ wá òmíì síbẹ̀, ká má rọ́jú lò ó, nítorí wípé Islam ẹ̀sìn ìmọ́tótó ni. Ọlọ́run sì ń pè wá lọ bí ìmọ́tótó ní pípọ̀ jù, kò sì fẹ́ kankan fẹ́ wa bí ìbá ṣe ìmọ́tótó yìí kí ó lè rí bí gbà á lọ́wọ́ wa ní mímọ́ ló fi lànà gbogbo ẹ̀ kalẹ̀. Yóò máa yẹ ẹlòmíì lẹ́nu wípé à títí dérí omi ètò tún mẹlérí ẹ̀ nínú Islam. Bẹ́ẹ̀ ni kò sí nǹkan náà tí Islam ò fọwọ́ kàn láti kọ́ wa bá ti máa lò ó àti bá ti máa ṣe pẹ̀lú ẹ̀. Èyí ò ní ìpele alákọ̀ọ́kọ́. Ìpele kejì, ó lè yídà láwòrán, ó lè yídà nítọ́wò, ó lè yídà ní òórùn tí yóò sì máa jẹ́ dáadáa, ṣùgbọ́n kò ní ṣe é ṣẹ̀sìn mọ́, kò sì ní ṣe é wẹ̀ mọ́, àfi tá a bá fi fọ nǹkan, àbí tá a bá fi fọwọ́, àbí tá a fi nulẹ̀. Yóò sì tún lójú irú ohun tá a lè fi fọ̀. Òun náà la fi mú àpèjúwe wá fúnra wa tẹ́lẹ̀ wípé èyí tó bá jẹ́ omi tí nǹkan tó tọ́ dà sínú ẹ̀, bí nǹkan tá a máa ń jẹ sínú, tí ò sínú àwọn nǹkan èèwọ̀, kò sínú àwọn nǹkan tọ́lọ́run bá ti kọ̀ tẹ́lẹ̀ rí, gbogbo nǹkan tọ́lọ́run bá ti kọ̀ àbí gbogbo nǹkan ẹ̀gbin tó bá ti lè wọnú ẹ̀, bá ti sọ lẹ́ẹ̀kan, ó ti bàjẹ́ nìní. Àmọ́ eléyìí ìntọ́tọ́ lọ́wọ́nú ẹ̀, bíi Top Cafe tá a mu, bíi Lipton tá a mu, bíi Milo tá a mu, ó wá dà sínú omi. Ẹ rí pé bí Milo bá ti wọnú omi, àwòrán ẹ̀ yóò yí dà, òórùn ẹ̀ yóò yí dà, bẹ́ẹ̀ náà sì ladùn rẹ̀ lérí ahọ́n yóò yí dà. Bí gbogbo ẹ ti wá yí dà yìí, omi ni ó bàjẹ́, ṣùgbọ́n ń tá a lè fi ṣe ń bẹ.
Irú omi bẹ́ẹ̀ a lè fi ṣàlùwàlá mọ́. Òun náà ni ìpele kejì. Omi ni a lè fi ṣàlùwàlá mọ́, a lè fi wẹ̀ jánámbà mọ́, a gbọ́dọ̀ fomi ní fífọ ìtọ̀ ká sọ pé mo tọ̀ mo fẹ́ támà omi yẹn láà lò rárá. Gbogbo omi táwòrán yẹn bá ti yí dàní, nítorí wípé yàtọ̀ sọ́rọ̀ ẹ̀sìn Ìsìláàmù tún ń dáàbò bò àlàáfíà wa mẹ́. Tó bá yẹ pé ó ti yídà láwòrán, ó ti yídà lóòrùn, ó ti yídà nítọ́wò, má fi támà, má fi wẹ̀, má fi fọ ẹ̀gbin, má fi fọṣọ dáadáa. Ihun tó kù tó lè fi rú omi bẹ́ẹ̀ fi ṣe náà ni kò fi ṣíwọ́ àbí kẹ́ fi inú lẹ̀. Tó bá jẹ́ pé ń tọ́ dà sínú ẹ̀ kì í ṣe nǹkan èèwọ̀, tó bá jẹ́ nǹkan èèwọ̀ ni ọba jẹ́ tán yányán nìní, kò wúlò mọ́ nìní. Ọ̀dà arútán kò wúlò mọ́ nìní. So èyí ni òun ní pele ẹlẹ́ẹ̀kejì níbi ìpele mẹ́tẹ̀ẹ̀ta táwọn onímọ̀ tí wọ́n pẹnu pọ̀ lé lérí, tí wọ́n pín ìran omi sí fún wa nínú Islam. Omi tọ̀húr, omi tọ́hìr. Ẹlẹ́kẹta òun náà ni almau anajis, òun lomi tí ò dáa rárá, kò ti dáa fún rẹ̀ tẹ́lẹ̀ rí. Lẹ́yìn pé kò dáa fún rẹ̀, nǹkan tí ò dáa tó wá ń bọ́ sínú ẹ̀, ọwọ́ ajẹ́ tí ọ̀dà méjì wá ń pàdé pọ̀ pẹ̀lú ara wọn. Èyí ni a padà máa mú ẹnu bà tí a bá ti padà dé.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna. Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna. Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Tọ́ gẹ́gẹ́ bí àlàyé tí à ń bá bọ̀ nípa ọ̀rọ̀ omi, ìpín kẹta òun náà ni èyí tó fi burú jù nínú omi, tó yẹ pé mímọ́ bẹ̀rẹ̀ a lè tò àwọn èyí tá a pè lómi adágún lẹ́ẹ̀kan ni, a lè tò ó sínú sáfù ni, orúkọ rẹ̀ nìkan ni kò yí dà, ṣùgbọ́n kò ní ìwúlò kankan fún wa mọ́. Orúkọ rẹ̀ náà ni wípé yóò máa jẹ́ omi, ṣùgbọ́n á mú ni èèwọ̀ mọ́ mú torí kò fi ṣọ́ àlàáfíà rẹ̀. Á fi ṣe nǹkan ǹgbà tá àti lè mú a gbọ́dọ̀ fi dáná. Mọ́tẹ̀ ronú ọ̀rọ̀ ẹ̀sìn pẹ̀lú ẹ̀ rárá, débi wípé àlà afẹ́ fi ṣàlùwàlá, àbá afẹ́ fi wẹ̀, Àbá fẹ́ fi wẹ̀ jánámbà, àbá fẹ́ fi wẹ̀wẹ̀ bímọ, àbá fẹ́ fi wẹ̀wẹ̀ parí nǹkan oṣù, kò sí ohun tó jọ ọ́ níbẹ̀. Má sì ronú wípé ó fi fọṣọ, kò sí nǹkan kan tá a fẹ́ fomi ní ṣe nítorí orúkọ rẹ̀ tí ń jẹ́. Alma'u najis, omi tí ò da, wọ́n lóun jẹ́ omi kan, huwa alma'u alladhi waqa'at fihi najasa ghayyarat ba'du awsafihi wa kadhalika alma'u alladhi uzilat bihi najasa. Omi yìí òun ó máa jẹ́ omi tí ò da lọ́lá wípé ọ̀kan nínú àwọn ìròyìn rẹ̀ ó ti bàjẹ́. Kí làwọn ìròyìn? Ó ti bàjẹ́ nú àwòrán, ó ti bàjẹ́ lóòrùn, ó sì ti bàjẹ́ ní àtẹ gbọ́dọ̀ fi sẹ́nu dépò wípé a ń fẹ́ máa mọ bí òórùn ẹ ti rí. Ọlọ́run ọba aláàánú kó ṣíjú àánú ẹ̀ wò wá. Bẹ́ẹ̀ náà sì ni kò ní wúlò láti lè máa fi ṣe àgbékúrò lára àwọn ẹ̀gbin bí ẹni ń fún sáárì ni àbí ẹni ń lọ ṣẹ̀yọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo irú àwọn nǹkan wọ̀nyí òun ló sọ ọ́ di omi tí ò dáa mọ́ wa lọ́wọ́, tí ò ní jẹ́ kó wúlò kó sì ní àǹfààní kankan. Látara wípé ìbàjẹ́ ti kàn yìí, wọ́n ní ìdájọ́ tiẹ̀ kì í ṣe ń tó jìnnà rárá. Gbogbo ohun táwa náà ti gbọ́dọ̀ mọ̀ ní wípé annahu faqada wasfei at-tahuriyya fahuwa ma'un ghayru tahir binafsihi wala yutahhir li ghayrihi. Lọ́la wípé ó ti ṣàfẹ́kù, ó ti pàdánù àwọn nǹkan tó dáa tá a fi ń ròyìn omi tó dáa, tóun sì ti pàdánù rẹ̀ yìí, a jẹ́ wípé ó ti domi nǹkan tí ò wúlò, kò sì lè wúlò fún wa láti fi ṣàfọ̀mọ́ nǹkan míì má. Kò wúlò fún wa láti fi lè fi ṣàfọ̀mọ́ nǹkan míì. A gbọ́dọ̀ láníyàn wípé omi tí ò dáa á fi fọ nǹkan tó dáa láti fi sọ nǹkan náà di dáadáa. Ẹ̀hẹ́n. Omi tí ò dáa á fi fọ nǹkan tí ò mọ́ láti fi sọ nǹkan náà di mímọ́ rárá. Omi tí ò dáa á fi fọ ẹ̀gbin láfi wá mọ́ rárá, kò sí lópin ìgbà tí ò ti da, kò ti da náà nìní. Àìdá ẹnì tí nǹkan tí ò dáa bá tún wá kó sí, àbí tí nǹkan míì da àìdá rẹ̀ náà tún lékún fikún ni, kò wúlò fún nǹkan kan bẹ́ẹ̀. Lákòójọ pẹ̀lú ọ̀rọ̀ ọ̀nà mẹ́ta táwọn àáfàá pín omi sí yìí, gbogbo àwa jàmá, ní ìwọ̀nba ṣókí, omi tá a pè lómi tọ́ mọ́, òun ni gbogbo omi tá a kà á lẹ̀ fún wa yìí, yóò sì máa jẹ́ omi mímọ́ lọ́lá wípé àkọ́kọ́ àwọn nǹkan tá a máa ń ṣọ́ lára omi ní nǹkan mẹ́tẹ̀ẹ̀ta, ọ̀kan ò yàtọ̀ nínú ẹ̀, kò yí dà. Omi òjò, omi odò, omi ìṣẹ̀lẹ̀rú, omi kànga, omi ṣàtò, àwọn odò tí ń ṣàn, àwọn odò ńláńlá àtàwọn akérèmọdò wẹ́wẹ̀wẹ́, àwọn tí ń bẹ, àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta lára ẹ̀ yìí, òórùn ẹ̀ ò yí dà, àwòrán ẹ̀ ò yí dà, kò sì bàjẹ́. Àwọn omi nì á lò ó fi bíya bùkátà, á lò ó fi fọṣọ, á lò ó fi ṣe gbogbo ohun tá a máa ń fi ìran omi tó dáa fi ṣe láyé, á mú yóò ṣe ara wa láǹfààní. Gẹ́gẹ́ bọ́lọ́run bá ti sọ fún wa nínú Al-Qur'an ní pé gbogbo ìran tí ń ṣẹ̀mí láyé àtàrà omi náà láti dá wọn. Tọ̀ lẹ́yìn eléyìí ni yàtọ̀ sí pé a fi ṣàfọ̀mọ́ ni, a tún lè fi ṣẹ̀sìn. Lára a fi ṣẹ̀sìn náà ni ká fi wẹ̀wẹ̀ jánámbà, ká fi ṣàlùwàlá, torí pé ìwẹ̀ jánámbà ti wọnú ẹ̀sìn. Bẹ́ẹ̀ náà sì làlùwàlá ó ti wọnú ẹ̀sìn. Àwọn nǹkan wọn ni ó ti di ẹ̀tọ́ fún wa láti lo omi, àwọn omi tá a kà á lẹ̀ yìí láti fi lò ó fi ṣe. Bàbá lorú àwọn omi nì, kò sí láì fi mẹ́, Ọlọ́run fọwọ́ sí, Islam fọwọ́ sí fún wa bẹ́ẹ̀. So n tí ń jẹ́ omi tó dáa nìní. Omi tó dáa ní rí nǹkan kan tó yí àwòrán ẹ̀ po. Omi tó dáa àní sọ pé àbáwo ló ṣe tún á dùn yìí, wọ́n á da ṣúgà sínú ẹ̀ ni, ó ti kó ò lérí dáadáa nìní.
Ó wá kò lérí dáadáa tó bá jẹ́ ń tọ́ dáa ní tí í ṣe wọ̀, làwọn nǹkan tó yí láwòrán dà, làwọn nǹkan tó yí ìtọ́wò ẹ̀dà, làwọn nǹkan tó yí òórùn ẹ̀dà, ajẹ́pọ̀ ó dáa ní lílò, kò dáa láti fi ṣẹ̀sìn mọ́. Ẹ jẹ́ káàrin ní kó yé wa dáadáa. Ọ̀dà omi ò lè dún ṣúgà nísìn káàlà gbé àfi ṣàlùwàlá. Omi ò lè dún iyọ̀ nísìn káàlà gbé àfi ṣàlùwàlá. Omi dáadáa ni. Omi nísìn a lè máa rí epo lójú ẹ̀ káàlà gbé àfi ṣàlùwàlá. Tọ̀ lẹ́yìn eléyìí ni a tún bá ìran omi elékejì pàdé, tóun náà jẹ́ omi tó dáa ní lílò, ṣùgbọ́n bó ti dáa tóní náà kò lè ṣàfọ̀mọ́ nǹkan míì látara dáadáa rẹ̀. Kí ló fà á tí ò fi lè ṣàfọ̀mọ́ nǹkan míì? Látara wípé àwọn nǹkan ti yídà nínú àwọn ìròyìn ẹ̀. La fi má pèjúwe wá fúnra wa lẹ́ẹ̀kan. Tá a bá ti rí pé irú àwọn nǹkan bẹ́ẹ̀ ó ti yídà, irú omi bẹ́ẹ̀ ká má lérò pé a fẹ́ fi wẹ̀ jánábà, ká má lérò pé a fi ṣàlùwàlá, ká má lérò pé a tún fi ṣe nǹkan míì tó ju ohun tá a fẹ́ lò ó fún lọ. Ẹlẹ́kẹta, òun lomi tí ò da, kò dáa lọ́wọ́ ààrẹ, kò sì tún wá dáa láti lò ó fún nǹkan kan. Ẹ̀kọ́ wo la fi á rí níbi gbogbo àwọn àlàyé tí Islam pè wá lọ síbi ibẹ̀ yìí? Gbogbo àlàyé táwọn àfa ẹlẹ́sìn tí wọ́n ṣàlàyé fún wa yìí, àǹfààní mẹ́ta tí ń bẹ níbi gbogbo ọ̀rọ̀ yìí ni wípé wọ́n dá wa padà lọ síbi ká fi mímọ́ fi ṣẹ̀sìn. Lẹ́nu ìgbà tá a fẹ́ fi mímọ́ ṣẹ̀sìn yìí, wọ́n tún ń dá wa padà lọ síbi ìmọ́tótó níbi àwọn ẹ̀kọ́ yìí. Bákan náà, wọ́n tún ń dáàbò bò àlàáfíà wa níbi ẹ̀kọ́ yìí. Torí kí la fẹ́ lò níbi wípé má lo omi tẹ́gbìn mẹ́nu ẹ̀, àbí má lo omi tó dọ̀tí, má lo omi tó dọ̀tí nítorí àlàáfíà ẹni, kì í ṣe ń pè nítorí fún kankan. Má lo omi tó dọ̀tí tí ò ṣeé ṣẹ̀sìn, fi ṣẹ̀sìn fọlọ́run kó o lè jèrè wàhálà ẹ̀tọ́ ọba ṣe ni. Ìdán gbogbo ọ̀rọ̀ yìí, gbogbo àlàyé tí wọ́n mú wá lérí ìran omi àti pínpín tí wọ́n pín sọ́nà mẹ́ta yìí, á rí àǹfààní ìdáàbòbò àlàáfíà níbẹ̀. Má mùmúkúmu. Ẹ sì wá rómi yìí, ìmáa mú èyí tó dáa nínú omi, ìpàpín àlàáfíà ní, ìpàpín ìwòsàn ni. Má mùmúkúmu, torípọ́ láwọn ọba ò ní sọ̀rọ̀ ká mọ́ bàbẹ́. Ńgbà tó ti lè wí wípé ìṣẹ̀mí yín, gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ lérí ilẹ̀, omi la fi ń kun fún yín, ní fi ń rọ̀ yín lọ́rùn. A jẹ́ pé bá a bá jòkó ti omi ìní náà ní múmu tí ò kọjá àlà ní múmu dáadáa, á tún bá àlàáfíà mẹ́. Bàbá wa mú màrú àwọn èyí tó mu, òru àwọn èwo láwa mu, òun làwọn èyí tá a ṣàlàyé fúnra wa yìí. Má mùmúkúmu. Èyí tó dún rí mọ́tò mu ni má mú mu èyí tọ́lọ́wọ́n bá júwe fún ẹ, tí Islam fọwọ́ sí fún ẹ. Lẹ́yìn àlàáfíà, Islam ń fẹ́ kẹ́sìn ẹ kọ́ mọ́, ẹ̀sìn yẹn yóò mọ́ náà ní Islam ó fi pa ẹ́ láṣẹ wípé o ti dára jánábà lọ́wọ́ ẹ̀ kó o tó kírun. Ẹ̀sìn yẹn kọ́ mọ́ náà ní Islam ó fi sọ fún ẹ wípé má wọ lọ mọ́ṣáláṣí láì ṣàlùàlá, ṣàlùàlá náà. Tó bá yẹ pé kò fi ètò sí, ọba àlekè ọlá ò fòjíṣẹ́ ránṣẹ́ sí wa, kò á gbé àwọn onímọ̀ dìde láti máa ṣe gbogbo orú eléyìí fún wa, á ti mọ omi tọ́tọ́ láti fi ṣàlùwàlá, á ti mọ omi tí ọ̀tọ̀. Ẹlòmíì ó fi nǹkan kún nǹkan ṣàlùwàlá dánwò, ṣùgbọ́n ọba tó mọ́ lọ́lọ́run kò sì ní gba nǹkan kan lọ́dọ̀ ẹrú ẹ̀ àfi tó mọ́ náà ni ó jẹ́ ká mọ irú omi wo la fẹ́ fi ṣàlùwàlá fi ṣẹ̀sìn. Á wàá mọ irú omi tá a ṣàlùwàlá fi ṣẹ̀sìn ló jẹ́ kí irú gbogbo àwọn mímọ̀ yìí kó máa bẹ nínú tírà tá à ń gbérí rẹ̀ kọjá lónìí, tá à ń kà lónìí fúnra wa. Ó sọ̀rọ̀ fún ẹ nípa àlàáfíà, ó sọ̀rọ̀ fún ẹ nípa ìlàmójútó ẹ̀sìn ẹ. Àlàáfíà ló fẹ́ yọ níbi mọ̀rú omi tó lò fi ṣe ń jẹ, mọ̀rú omi tó lò fi fọ aṣọ tó fẹ́ wọ̀ sọ́rùn.
Mọ̀rú omi tó máa mu. Gbogbo eléyìí ni ìntọ́fẹ́ tó dáàbòbò lára wa, òun náà ni àáfíà wa, síhà wa. Ó sì dáàbòbò ẹ níbi ẹ̀sìn ẹ, kẹ́sìn rẹ lè mọ́ ní ó fi ṣàlàyé fún ẹ. Omi yìí má tún fi ṣàlùwàlá mọ́, kò ṣàlùwàlá mọ́. Nǹkan ti wọ̀, ó ti kó láwòrán tá a lè fi ṣàlùwàlá, nǹkan ti dàrú. Ìlámójútó ẹ̀sìn nìní, ìlámójútó ẹ̀mí ara ẹni ní ń jẹ́ kọ́kọ̀ fún ẹ wípé omi yìí ọ̀dà, má mú, má fi wẹ̀, má fi fọṣọ, má fi ṣe nǹkan kan, jìnnà sí, má yà díẹ̀. Nítorí kíni? Kó o lè lò wọ́n bá tó lò ń bẹ̀ kó tó ṣayé okú ọ̀run àgò. Bí yẹn bá fẹ́ lò gbé sí ayé ẹlẹ́dẹ̀, kò sómi tí ń lè mu, kò sí ní tó lè jẹ, èyí tó da àtèyí tó da, èyí tó tutù àtèyí tó gbóná, gbogbo ẹ̀ ló ń ṣe ń wọ̀n dọ̀rùkù. Ẹ̀ àwọ̀ èyí tọ́lọ́run fi ṣẹ̀dá ẹlẹ́dẹ̀ kọ́ lọ́lọ́run fi ṣẹ̀dá èèyàn. Ọlọ́run abẹ́, Ọlọ́run kó ṣamọ̀nà wa, kó wá jẹ́ kí Ìsìláàmù wa kó yé wa jù báyìí lọ. Bó bá wá ń yé wa náà, Ọlọ́run má jẹ́ ó yé wa sílẹ̀ ńlẹ̀, jẹ́ ká rí òun rẹ̀ fi ṣe níwọ̀n bá ṣókí. Kò bá jẹ́ bí àlàyé lérí ọ̀nà táwọn àáfàá to ìran omi sí, àtèyí tá a lè lò nínú omi, àtọ̀nà tá a gbà fi lò ó, àtèyí tó bàjẹ́ nínú omi, àtèyí tá a jìnnà sí nínú omi tá a gbọ́dọ̀ dé díẹ̀. Àtọ̀lọ́dọ̀ ọba Allah kí ó bá wa ṣàlékún ẹ̀mí gígùn, kó sì ṣàlékún àlàáfíà gbogbo jàmáà nílé tá à ń láǹfààní àti máa wo àyè yìí. Ọlọ́run kó fẹ̀san rẹ̀ san wá o, kó lámójútó wa, ìdùnnú wa, Ọlọ́run má sọ kò bànújẹ́ síbẹ̀. Gbogbo bànújẹ́ wa, Ọlọ́run bá a sọ ọ́ dìdùnnú. Ààyè tá a ti ń wúra wa níjoojúmọ́ yìí, Ọlọ́run má jẹ́ kí ààyè náà wọ̀ tán bànújẹ́ láyé àti láyé. Gbogbo àwọn sábàbí, Ọlọ́run bá ní lámójútó wọn. Gbogbo àwọn àfáà wa tí wọ́n ń wá bí lọ́lọ́kan ọjọ́ kan àtàwa náà, Ọlọ́run á bẹ̀ wá, fi wá láyà balẹ̀, fààyè gbà wá lórí tọlọ́run, lórí ti Islam. Litakuna kalimatullahi hiya al-ulya. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
Asalaamu aleykum warahmatulahi wabarakatuhu. Ẹ̀yin lólùfẹ́ lórí ìkànnì Sunna TV Yorùbá, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé oṣooṣù la máa mú àwọn àkòrí ọ̀rọ̀ tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí. Èyí làwọn àkòrí ọ̀rọ̀ wa lóṣù tá a wà yìí o. A ó máa ṣe àgbéyẹ̀wò nípa ìrun kíkí, bẹ̀rẹ̀ látòrí ìṣe ìmọ́tótó ká tó kírun, oríṣiríṣi ìmọ́tótó tí ń bẹ àti báwo la ṣe ṣe, gẹ́gẹ́ bí ká ṣe àlọ́ àlá, káwé jánábà. A wà fúnra wa ní àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa bá a ṣe ń kírun, oríṣiríṣi àwọn ìrun tí ń bẹ àti àwọn náfìlà. Irú ìrun wo ni Ọlọ́run yóò gbà, àwọn ìrun wo ni Ọlọ́run ò ní gbà, àwọn ohun tí ń ba ìrun jẹ́, kí làwọn nǹkan tó yẹ ká ṣe tá a bá ṣàṣìṣe nínú ìrun, tá a máa fi tún àwọn àṣìṣe nìṣe níwájú Ọlọ́run. Gbogbo àwọn àlàyé wọ̀nyí lẹ́kùnrẹ́rẹ́ la ó máa fúnra wa lórí ìkànnì Sunna TV Yorùbá, ìyẹn nínú prógámù wa fún tóṣù tá a wà yìí. Àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa ìrun, àǹfààní wo ni bẹ́ẹ̀ nú ẹ̀, àtàwọn ọ̀nà tá à ń gbà ṣe é, èyí tí ó fi bá ntí ẹ̀sìn fẹ́ ní ọ̀dọ̀ wa. Ẹ mú bá wa kálọ lórí Sunna TV Yorùbá. Sunna TV, ìmọ̀lẹ̀ ẹ̀sìn Islam pọ́nbélé ni.
شكرا يا ربي، شكرا.